الرحيم. الحمد لله رب العالمين، والصلاة والسلام على رسول الله الأمين وعلى آله وأصحابه أجمعين. Adá ọpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, atọrọ àsàlátù fún Ànábì wa Muhammad.
Sallallahu alaihi wasallam.
Ìpéjọ wa níbí lónìí, kọ́lọ́n kó fi àlùbáríkà sí i. Alákọ̀ọ́kọ́, aṣàdúrà fún gómìnà wa ní ìpínlẹ̀ Ọ̀yọ́, His Excellency Ṣèyí Mákindé. Ọlọ́run má ṣàbà wa dúró tì wọ́n.
Àmín.
Ọlọ́run má jẹ́ kí wọ́n ṣìṣe.
Àmín.
Bẹ́ẹ̀ náà ni aṣàdúrà fún Ṣọ̀ún tilẹ̀ Ògbómọ̀ṣọ́, Ọba Ghandi Afọlábí Ọláoyè Òrùmọgẹ́gẹ́ kẹta. Ọlọ́run má ṣàbà wa ṣe dáadáa fún wọn.
Ẹ ṣe kábíyèsí o.
Lẹ́yìn náà, gbogbo àwọn àgbààgbà nílùú Ògbómọ̀ṣọ́, Ọlọ́run bá wa dúró ti gbogbo wọn.
Àmín.
Bàbá wa High Chief Dr. Saka Adégbìtẹ́ Balógun, Ọlọ́run bá wa dúró tì wọ́n.
Àmín.
Bẹ́ẹ̀ náà ni bàbá wa aṣíwájú mùsùlùmí àti bàbá àṣàlẹ̀ àdínà Ògbómọ̀ṣọ́ land, Senator Hamzat Ayọ̀ Adéṣeun, Ọlọ́run bá wa ṣe dáadáa fáwọn náà.
Àmín.
Aṣàdúrà fún bàbá wa Al-Khalifa Mansur Abdulhamid ìdílé, bàbá wa olówó pọ̀rọ̀ kú of Ògbómọ̀ṣọ́ land, abẹni Ọlọ́run, Ọlọ́run má jẹ́ ẹ máa padà sí.
Àmín.
La ilaha illallah.
Àmín.
Wọ́n wá ṣe àdúrà pàtàkì fún bàbá lọ́jà general, bàbá lọ́jà general fún gbogbo Ọ̀yọ́ State, bàbá wa Alamal Yakin Abbas. Ẹni tó bá mọ̀ọ́yàn á mọ̀ pé àwọn èèyàn lélẹ́yìí nínú ayé. Ọba àlejò ọlá tó ti gbé sáàyè yìí, Ọlọ́wọ̀n ní yẹ̀yẹ́ ń sá.
Àmín.
Ìjọba tó bá mọ ohun tó ń ṣe kò ní fi ẹgbẹ́ ọlọ́jà ṣeré. Gbogbo ìjọba tó bá sì mọ ohun tó ń ṣe kò ní fi bàbá lọ́jà ṣeré. Lẹ́ẹ̀fìrí kò sí ìjókòó kan tí gómìnà máa pè tá a bá lọ ọbẹ̀ tí bàbá lọ́jà ò ní lága wájú, torí pé ọlọ́jà àwọn ni the highest employer of labour. Ẹ ò kò sẹ́nìkan tó gbá àyàn síṣẹ́ tó tẹ̀yìn ọlọ́jà. Ẹni tí ò bá wá mọ yìí yín, ẹni yẹn ò mọ tí ń ṣe ni. Torí bẹ́ẹ̀, Ọlọ́run ò ní ba ti ń jẹ́ láéláé.
Àmín.
Ọlọ́run tún wá ṣàánú wa lórí ìjókòó yìí lónìí. Yẹ̀kínì mẹ́ta lọ́pàdé papọ̀. Bàbá wa Alamal Yẹ̀kín, bàbá lọ́jà general, yẹ̀kínì ni wọ́n. Aṣíwájú ọlọ́jà gbogbo Ògbómọ̀ṣọ́, Alamal Yẹ̀kín làwọn náà. Ṣe aráyè tèmi náà jókòó sí i, bàbá tí wọ́n dìde kó mbẹ́ tí mo fi jókòó mbẹ́, èmi làrólé wọn, Alamal Yẹ̀kín làwọn náà. Wọ́n túmọ̀ sí pé nígbà pé dáadáa mọ̀ yẹ̀kín, ẹni tó bá mọ ti ń jẹ́ bẹ́ẹ̀ á mọ̀ wípé máa pín àṣeyọrí òun ni. Balẹ̀kẹ́ ọlá tó fi yín síbẹ̀ kò ní mọ yín kó mbẹ́. Gbogbo ẹ̀yin bàbá lọ́jà káàkiri lọ́yọ̀ọ́ State ni mo kí, gbogbo ìyá lọ́jà ni mo kí. Ọlọ́kùnrin ọjà máa mi kí. Bàbá lọ́jà tiwa l'Ógbómọ̀ṣọ́, bàbá lọ́jà tiwa l'Ógbómọ̀ṣọ́, aṣíwájú YK, ọlọ́pàá mi dúró tàwọn náà. Gbogbo ẹ̀yin tẹ̀ ń kún wọn lọ́wọ́, Ọlọ́run kó kún yín lọ́wọ́. Ìjókòó tòní, Ọlọ́run kó pa àlùbáríkà sí i. Ọlọ́run kó má jẹ́ àṣìṣe, Ọlọ́run jẹ́ àmọ́ àmọ́ ṣe. Gbogbo ẹ̀yin ọlọ́jà, Ọlọ́run jẹ́ ẹ máa ta o. Àtàjèrè ọjà, àpamọ́wọ́ owó, Ọlọ́run jẹ́ ẹ̀sòwò dọ́ọ̀tì o. Nínú àwọn tí wọ́n nífẹ̀ẹ́ mi kò dáadáa lọ́yọ̀ọ́ State yìí, number one làwọn ọlọ́jà nísì lọ́fàá. Ramadan tá a parí, Ramadan lecture tí mo ṣe tó pọ̀ jù, inú ọjà ni mo ti ṣe. Ọjà Agbági, ọjà àwọn ọjà wo nìyẹn, gbogbo àwọn ọjà ńláńláńláńláńlá ń bàdàn, èmi ni mo lọ ṣe wáàsí àwẹ̀ fún wọn, tí wọ́n sì tọ́jú mi pọ̀ gan-an. Mo dúpẹ́ lọ́dọ̀ ẹ̀yin ọlọ́jà àwọ̀, ìfẹ́ tẹ́ ẹ ní sí mi, Ọlọ́run bá nífẹ̀ẹ́ yìí náà o. Ẹnìkan wá bi mí léèrè ní ọjà kan tí mo lọ ń bàdàn, wọ́n nínú gbogbo àwọn ọlọ́jà, ọlọ́jà wo ni mo like jù? Mo wá má ya Kùránì kan wá pé Ọlọ́run ní inna sa'yakum la shatta. Etí kálukú gbé wálé ayé wá ṣe ọ̀tọ̀ọ̀tọ̀ ni. Gbogbo wa lọ́lọ́run dákalẹ̀ pé ká nífẹ̀ẹ́ ara wa. Mo bá lóò mo ló ń jẹ ṣe bí ọ̀pọ̀, ọba náà ọba télọ̀ ṣe ọmọ rìn òhò, ẹni bá lóun ọba kọ́pìlà ṣe ẹsẹ̀ ní òfin máa rìn, èèyàn ọba ti bá plọ́mbà ṣe kò ní rómi múnú ilé. Gbogbo ọlọ́jà pátá ló ṣàǹfààní. Àǹfààní tẹ̀ ń ṣe fara ayé, Ọlọ́run ò ní kí ó pin. Ẹ sì ṣe pé. Alfatiha. Bisimilahi rahman rahim. Alhamdulilayi rabbil alamin. Arrahman rahim. Maliki yawmiddin. Iyyaka na'budu wa iyyaka nasta'in. Ihdina siratal mustaqim.
صراط الذين أنعمت عليهم غير المغضوب عليهم ولا الضالين، آمين. سبحان ربك.
Thank you very much. A round of applause for him, please. Ẹ bá ń fún ìmọ̀.